Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, you're welcome. We are happy you find us. Thank you for following us. And don't forget to hit on that notification bell, and don't forget to like our videos, share our videos, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please note the regrettive comments. Thank you for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Gbogbo àtẹni tó sòótọ́, àtẹni tó fòtọ́nú ṣe, àtẹni tó fẹnu méjì ṣe, àtẹni tó fàgàbàgàbèjì ṣe, àtẹni tó fìjà ṣe, àtẹni tó fìràhùn ṣe, àtẹni tó dúró dúró pé láyé ìyà gbọ́dọ̀ jẹ bàbá ìṣe towó tọrọ takàn tàdúrà. Wà bẹ̀rù rẹ níbodè o, wà bẹ̀rù rẹ níbodè, olè nígbè, olè onígbè, wà bẹ̀rù rẹ
Àwọn ọmọ Nàìjíríà dúró.
Ẹ bẹ̀rù yín bodè.
Àwọn ọmọ Nàìjíríà dúró, bàbá. Àwọn ọmọ Nàìjíríà dúró, mọ́mì. Àwọn ọmọ Nàìjíríà wọ́n dúró. Tẹ́rí nígbà kan lórí platform Mọ́mì Rich Grace. Àdúrà ní lọ́sàn-án lóru lọ́sàn-án.
Sanwó ojúlẹ̀kẹ̀rẹ́ ẹjẹ́
Tí bàbá lọ sórí òkè.
Ó ṣe máa gbẹ́gò sójú bí akọ aláǹgbá nìyẹn, obìnrin ní problem ẹ̀. Wọ́n gbẹ́rù mi lọ, ó lè domi tí n bá tẹ̀lé ilẹ̀. Ẹ wáyé Fáṣọlá náà. Fáṣọlá ó máa discard lọ sí general hospital ni. Gáàsì Fáṣọlá máa discard lọ sọ́jà, ọjà epo, ọjà Ṣàngó, ọjà ọjà kí lórúkọ náà, àwọn ọjà ńláńlá yẹn. Fáṣọlá máa discard lọ bẹ̀ tó máa lọ wo price tí wọ́n rajà ní, tí wọ́n tajà ní. Ṣáwọn gómìnà AC tààtà ní. Gómìnà AC làwọn. Gómìnà AC ni wọ́n, kò sí wàhálà.
Mọ́mì Bọ̀súnbọ́lá, my beautiful mommy, welcome. Thanks for standing for the truth right from day one. God bless you. Any addiction, ma?
Ọmọ success, ẹ káàsán.
Yes, mommy.
Ah, mo kí gbogbo ilé. Adẹ.
Ẹ wá sókè lénìí. Tá bá ti ń ṣe gbàgbọ́ sẹ́yìn máa ń dúró comment ẹ̀ tẹ̀ kí ń dúró comment section gan, ẹ máa pass and go ní.
Mi ì sí nínú, mi ò ṣe gbàgbó tí à. I'm not.
Náà ti kú lẹ́ni ọmọ success.
Àmọ́ ẹ ti ẹ yes.
Mi ò kí ń mi ò kí ń mi ò like ariwo.
Kí lẹ sọ mà? Mo mọ
Èébú òsì so.
Ṣé mo mọ.
Oh, fún àwọn tó dúró.
Mi ò bú yín mọ́ mi. Àwọn ojú mi gbàgbó sí o. Kódà tó bá tàgbé wọn máa sọ fún àwọn tó like tájú gbàgbó.
Wọ́n ti bú mi dáadáa, tó bá
Ṣé mọ́mì ló bú yín?
Fún àwa tá dúró.
Àwọn ò kì í ṣe ogbon nǹkan yẹn sẹ̀. Mo mọ owó ní tiwa. Àwọn ò ń ṣe ogbon nǹkan yẹn.
Mr. Vengeance, àwọn náà ní kí gbogbo ẹ̀ kó die down, but mi ò rí kó ó tún jáde fún mi mọ́. The only thing ni pé kò gbọ́dọ̀ rí mi bóyá mo kàn tó.
A máa sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí mọ́mì Bọ̀súnbọ́lá ṣe admission tí wọ́n tán kó bọ́lẹ̀. Ọ̀ọ́ni sọ́sìn ọ̀dẹ̀ láìpẹ́.
Lára tèmi yẹn gbàgbé ẹ̀.
Mo fẹ́ mọ ẹni tó ń bu yín, mọ́mì. Mo fẹ́ mọ ẹni tó bu yín. Bẹ́ẹ̀ kí mọ́mì Bọ̀súnbọ́lá sọ̀rọ̀ kọ́ bọ́lẹ̀. Àwọn ò kí ń like kórìí wọn máa wá bí tó bá ti ń sàn kọ́ báyẹn. Yes, mọ́mì Bọ̀súnbọ́lá, the floor is yours.
Yeah, ẹ ṣé ọmọ success, God bless you. And I've known you from day one wípé òótọ́ lẹ dúró, òótọ́ lẹ dẹ̀ gbé dání. From day one, even when your friends, when they came up for Baba, you stood afar away from them. And I want to celebrate you. Àmọ́ àwọn èèyàn tó gbóòótọ́ dúró, tó gbóòótọ́ dání. A dẹ̀ mọ àwọn èèyàn tó ṣe wípé nígbà tí jìjà. One thing tí mo mọ̀ òun ni pé mo wá sí justice for Mohbad yìí torí ti bàbá Mohbad. Mi ò mọ Mohbad rí, but mo rí pé wọ́n fẹ́ fi ọwọ́ ọlá, wọ́n tẹ̀ ti fi ọwọ́ ọlá, wọ́n ti fi gbá bàbá yẹn lójú, nítorí pé ọmọ ẹ̀dẹ̀ ti fi kọrin ó, nítorí pé wọ́n lówó jù wá lọ, nítorí pé wọ́n léèyàn jù wá lọ, nítorí pé wọ́n ṣáájú wa gbéra. Ẹ wá ń tẹ̀lẹ̀ gàṣùgàṣù bí ẹni pé ẹ̀yin lọ́lọ́run. They don't know wípé kinní kan nìyàn máa ń ṣe tí ò ní ṣe mí mọ́. Mohbad dẹ̀ ti sọ, ó lọ pẹ́tẹ́ tí ń ṣe, ó ní ti tèun lẹ́mọ̀. If every one of them tán bá listen sí kinní yẹn, they supposed to remove their hands, because eléyìí máa ta bá wọn, ó máa ta bá ọmọ wọn nígbà táwọn ọmọ wọn bá ti ń jẹ́. Ó dùn mí pé generation wa lè má sí ń bẹ̀ mọ́, àwọn èèyàn á máa bá àwọn ọmọ wọ̀nyẹn kẹ́dùn.
Wọn ò ní mọ̀ yìí pé nǹkan tí àwọn parents wọn ti ṣe òun ni wọ́n ń jẹ. Baba Mohbad, once again, I've said this and I'm mo dẹ̀ tún tún sọ, I will not stand anywhere, anywhere láti bú yín, láti sọ pé ẹ ṣe dáadáa, nítorí pé kò sí guideline fún ẹni tọ́mọ ẹ̀ kú bó ṣe máa ṣe justice fún. Ẹnu dẹ̀ dùn rò fọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ nídàájí lẹ́ni pé ẹnu dùn rò fọ́. Gbà báyìí ṣe báyìí, adẹ́fọ́ sí, adáta sí, adáre, ó ti tán, ó ti ṣetán nìyẹn. Ẹnu dùn ṣe é. Tá a bá wá put ara wa into the man's situation, ó gba bí wọ́n block ẹ̀, ó gbọ̀n òun yẹn, àwọn group admin, gbogbo nǹkan ni wọ́n lò láti fi jẹ́ kán mọ̀ pé àwa la wà ń bẹ̀. And the government too, government, ẹ lè fọwọ́ yín o, gẹ́gẹ́ bí ọba yẹn ṣe fọwọ́ ẹ̀ kúrò nínú ọ̀rọ̀ Jésù, ẹ lè fọwọ́ yín kúrò nínú ilé, because àwọn èèyàn kígbe, àwọn èèyàn gbàdúrà, àwọn èèyàn pariwo. Then another thing ni pé báwọn èèyàn ṣe ń wá fún bàbá ẹ, àwọn kan ló ń control bàbá. Kò sí tí ẹ fi pé bàbá jẹ́ dìdìrìn ni. Bàbá is an Ekiti man. Ó ní ọpọlọ, ó mọ nǹkan tó, he knows what he is going to do. Tabanti síbi táǹtì àti rí bá ṣe tí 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 tí, at the end of the day, àwọn public, kò sí nǹkan tí anybody bá ṣe fúnyàn, they will wọ́n nǹkan tó yẹ bá ti sọ ẹ̀dà náà, wọ́n á fi bú ẹ wá dọ̀la ni. Èmi ò sọ wípé gbogbo bá ṣe contribute, bá ṣe pariwo, bá ṣe ṣe yẹn, wípé ó bọ́ sí òfo. No. Bí bàbá ẹ̀ bá jẹ́ pé owó ló fẹ́ tẹ̀lé, ìgbà tán ti fìkúnlẹ̀ tí wọ́n ti ń bẹ́ bàbá àdẹ sọ fún yín pé kẹ́ má wàá sọ kinní níta, á ti gbẹ̀bẹ̀, á ti gbowó, á ti kúrò bẹ́ẹ̀. But ẹ jẹ́ kí gbogbo wa kárí bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń wá justice fún ọmọ ẹ̀. Eléyìí tí wọ́n sọ lánàá yẹn, òbò náà lọ fi gbé sórí table. The same thing tí wọ́n ṣe fún inquest náà náà ṣe fẹ́ lè tí ò dẹ̀ lè wọlé. And I'm very sure wípé bàbá ò lè gbà wọlé. I'm very sure. You know what? Kò sí bí mo ṣe close mọ́yàn tó, èmi ò kí ń, I don't advise people, because kì í ṣe pé mi ò tẹ́ ń bá rí pé nìyẹn ó ń ṣubú lọ, màá wé, I will give, màá suggest. But giving people ẹṣẹ́ bá ẹṣẹ́ bá àti sọ nìyẹn di puppet nìyẹn tí ò lọ́pọlọ. And péyàn ò dẹ̀ lọ sí school láyé, ìyẹn ò sọ pé ọpọlọ ò sí ń bẹ̀ o. Àwọn màmá mi tó ń tajà lọ́jà tí wọ́n lọ school, wọ́n máa ń ṣe mathematics, wọ́n máa ń tajà wọn, wọ́n ń ṣèṣirò, wọn ò dẹ̀ ṣiṣẹ́ jìkó fáwọn èèyàn. So ìyẹn ni kó sọ fún wa pé bàbá yìí náà ó mọ nǹkan tó tọ́. Ìgbà alálàkọ́kọ́ àti autopsy, wọ́n gbé gbẹ̀yìn ògiri. Ẹ̀ wá sọ fún bàbá báyìí, owó táwọn èèyàn dá fún á fi sanwó gọ́fímẹ̀ntì àbáwọn olóbò, wọ́n wá gbé lọ bí tó wù wọ́n, wọ́n á lọ fi ṣe kinní eléyìí tán fọwọ́ dà kọ́, wọ́n á wá gbé síta. Tùfíàǹpà bàbá ya aya aya ya sọ pé òun ò ṣe. Tán bá ti pàdé ọmọ yẹn ní títì lọ́jọ́ ọ̀la, àbí tán bá pàdé bàbá, ṣọmọ yín lọmọ yẹn? Kì í ṣọmọ mi, àṣẹ DNA. DNA ò prove ẹ̀. Ẹ tó bá dẹ̀ fẹ́ lọ prove ẹ̀, kó lọ gbọ́mọ yẹn, kó lọ ṣe. Akọ̀ǹsá ní ọmọ ọmọ bàbá ẹ̀. Eléyìí tán sọ pé tó bá yá ọmọ ọmọ bàbá, ọmọ wo ló mọ bàbá? Ọmọ ọmọ bàbá ẹ̀, ọmọ ọmọ bàbá ẹ̀. Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Ọmọ ó mọ bàbá ẹ̀. Ìjìnà my daddy's car. Ẹ wá sọ pé kò tí mọ bàbá ẹ̀. Ọmọ yẹn mọ bàbá ẹ̀. And fáwọn wèrè, mo mọ̀ pé ìwù wọn, ìwọ ló wà lọ́ndà kínní yẹn tó gbé kínní ká tó kó èèyàn mẹ́jọ followers yẹn tó wá ń bá mi sọ nonsense pé tán bá ti bí jòsí dá, kó má wà níjọ́ tán bá fẹ́ ṣe bẹ DNA. Ìwọ tó wá sórí kínní mi tó wá kọ yẹn, bàbá tí terms and conditions bàbá tí wọn bá ti follow ẹ̀, bàbá ò ní yọjú síbẹ̀. Òun ló pe fún DNA. Wù wọ́n, tó bá fẹ́ ṣe DNA, go and lọ ṣe títí ẹ. If government, if you want to be, tẹ́ bá fi government bá fẹ́ ṣe òótọ́, gbogbo yín ò bá fẹ́ ṣánkú. Torí according to Punch tí wọ́n ní wọ́n gbé jáde yẹn, ẹ jẹ́ ká kà á dáadáa, ká dẹ̀ interpret ẹ̀. Òyìnbó ni. They said a group of kinní kan, wọ́n sọ pé wọn ò fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì kó wà ń bẹ̀ tó ń bá ń tèkì kinní yẹn.
That is the interpretation tèmi fún. Oníkálukú ló lè interpret ẹ̀ sí nǹkan tó wù wọ́n. And that's kinní yẹn, caption yẹn, one way or the other, ó sì ń sọ̀rọ̀ against àwa justice seekers. Nǹkan táwa ń sọ ni pé ẹ jẹ́ kó ní kálukú dúró nídúró tiẹ̀. Wùmí ó ló fẹ́ lọ ṣe, problem ẹ nìyẹn, ẹ gbé sample tiẹ̀ fún. Bàbá Mohbad, ẹ fẹ́ lọ ṣe, problem ti bàbá nìyẹn, ẹ gbé sample bàbá fún. State, ẹ fẹ́ ṣe, problem tiyín nìyẹn, ẹ gbà. Oríyọmí, ó fẹ́ ṣe, gbà tiẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó fẹ́ DVDM, gbogbo wọn ìpínlẹ̀ wọn lọ́wọ́. That is how it's supposed to be done. Ẹ gba sample, ẹ lọ gbé pamọ́ ní toxicology tẹ́lẹ̀ ṣe. Ẹ̀yin state government, ẹ̀yin group admin, ẹ gbé síta, ẹ lọ gbé kinní ìpamọ́. After 3 months tó ti bàjẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹ lọ gbé síta, ẹ lọ resurrect ẹbí tó wà. Gbà lójú kinní, gbà lójú kejì, tójú nǹkan ò bá fọ́, ojú àmà wò bàbà ni. À trust yín, bàbá ò trust yín. We are àgbà yín gbọ́. Allow the man. Ariwo tó kárí, this is not the time tó yẹ ká máa bá ara wa jà. If truly, torí reason mi tí mi kì í fi ń fi jáde síta àti divert kúrò lórí nǹkan tá a bá wọlé síbí. Kí la bá wọlé? Àwa jà fún justice ni. Báwo ni justice ṣe kọ́ ká máa ṣépè fúnra wa, ká máa búra wa káàkiri? Nǹkan tá a bá wọlé yẹn ló yẹ kí gbogbo nǹkan tó lè fi divert gbogbo wa, tó fi divert attention wa nìyẹn. Ariwo tó yẹ kó wà lẹ́nu wa báyìí ni pé government, stay away. Ó yẹ kẹ́ dúró ní ìdúró ẹnì kẹta, the neutral person ní ẹgbà sá. Ẹjẹ tó ẹni tó bá ti fẹ́ ṣe sample, kó gba sample ẹ̀. Ìbáwọ̀ anybody kó gbé tẹ̀ lọ́nú gbé inú gbé ibikíbi tó bá ti fẹ́ lọ ṣe, kó lọ ṣe ń bẹ̀. Ariwo tó yẹ ká máa pa ní pé gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló lóko tó fi bí Liam, ẹ̀yin kọ́ lẹ́bí Mohbad. Bàbá Mohbad láláṣẹ, olùdarí àti elétò inú ilé ẹ̀, is the chairman nínú ilé ẹ̀. Bí ò bá lówó, ó lọ́lọ́run, ó dẹ̀ lẹ́jẹ̀, ó lómi lára. Òun ló fokó ẹ̀bí Mohbad tí Mohbad tẹ̀dẹ̀ allegedly tẹ sọ wípé Mohbad ló bí ọmọ yẹn. Bàbá dẹ̀ sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ gbé placenta fóun, ẹ jẹ́ kí nǹkan tí wọ́n ń ṣe, ẹ jẹ́ kí wọ́n ṣe, ẹ jẹ́ kó ṣe bó ṣe yẹ kó ṣe, bó kó dẹ̀ lè rí bó ṣe yẹ kó rí. Don't cover up for anything. Ẹ jẹ́ kí bàbá, òun ló sọ pé mo fẹ́ ṣe kinní yìí, òun ló dẹ̀ lówó ẹ̀ tó fẹ́ lọ fi ṣe. Ìbáwò kó gbé lọ Kàfàǹṣà, ìbáwò kó gbé lọ gbé ẹrú, ibikíbi tó bá wù kó gbé lọ sí. Ẹ jọ, kí ni reason nǹkan tó yẹ kí, if truly we are in for this, tí kì í ṣe owó ìmùdùmùdù abẹ́bẹ̀ ni most people ń wá kiri. Tó bá yẹ pé nǹkan tí gbogbo wọn ń wá kiri lélẹ̀, ó yẹ kí a máa béèrè ní wípé kí ló ṣe yẹ gan, kí what's so special about this DNA? Kí ló special ń bẹ̀? Nǹkan gan tó yẹ kí, because àwọn onímọ̀ jìnlẹ̀ tó àwọn nǹkan tó bá ti bí kó àwọn question wá yẹn, question ló máa ń bí question.
Mummy Bọ̀súnmọ́lá, ẹ̀jọ̀, ẹ má bínú o. Mummy Bọ̀súnmọ́lá, Jésù ni, Jésù ni wọ́n bí ní Wùmí bí. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́.
So ẹ jọ̀ọ́, èmi ò mọ nǹkan tó special nù kinní yẹn. Ẹ gbé ọmọ eléyìí káyọ̀pọ̀ fẹ́ ṣe ni gbogbo eléyìí gan táwọn èèyàn ṣe kinní, ẹgbẹ́ ọgbà gbé tọ́ inú wa, ọmọ wa, ẹgbẹ́ tọ́ ẹnu bàbá wa, ẹ̀kọ́ kinní, ẹ lọ ṣe kinní níbi tó bá yẹ kán ṣe ṣe. Èmi ń sọ, next month, 26th of January ló máa pé ọdún 6 tọkọ mi jáde kúrò láyé. Ó ti kú tán. Bá family ẹ̀ bá sọ pé ọmọ mẹ́ta ni àpò ọrùn ọmọdé yóò ṣọrùn bí ọrùn ọmọ wa ṣe ṣọrùn ìfà, bó ṣe ń sùn kọ́ ló ṣe ń sùn. A fẹ́ lọ, ẹ wá kó wọn, ẹ wá kó wọn, ẹ lọ ṣe ìfẹ́ ìbẹ́. Bá fẹ́ kí n yá yín lówó gan, màá tún fi yá yín kalẹ̀ kí gbogbo kó lè ṣe. Ó dá mi lójú ni, ó dá mi lójú gbangba ni. Wọn kí ni ti tiẹ̀ ọmọ? Just how old were you nígbà tó bí tó ló bímọ yẹn allegedly? Ọmọ gan kò dá ẹ lójú bóyá wọ́n ló bí. Wọ́n wá ń sọ kínní ọmọ tó yẹ kán fọwọ́ bojú ẹ̀, kán fà wọlé, kán fún lẹ́gba láìláìláì, káyé pé ibi tí sàríà ti wà ní kán kó lẹ́gba. Òun fi orí òbúkọ, òun lẹ̀ mọ́ tàgbò, ó dẹ̀ tún dùn. Wọ́n pè é lólè, òun gbọ́mọ ẹran jó káàkiri. Ariwo tó yẹ ká máa pa ni pé kí ni interest government inú ọ̀rọ̀ yìí? Ẹ yọwọ́ yín. Bàbá ní olórí ilé ẹ̀, ẹ jẹ́ kí bàbá ṣe nǹkan. Òun ló pè fún DNA. Let him do it the way he wants.
Tí wọ́n bá dẹ̀ ti gbà terms and condition bàbá, kí bàbá stay away. Tí wọ́n bá ti gbà, kí gbogbo ariwo yẹn kó dẹ̀ máa lọ yèè. Kò sẹ́ni tó fẹ́ kán gbé ọmọ oníkiní wá sínú ilé òun. Kò sẹ́ni tó fẹ́ kán gbọ́ ọmọ àlè wá ní ilé òun. Ilé tó bá tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Kò fẹ́ tó yẹ kò sí. So if they will not agree with baba's terms and condition, kó gbé away. Kò jù yẹn lọ. Walk away, walk away. Jogúnjogún kò tẹni tó gúngbè. Kó kí la kó wálé, kí la kó wálé ayé ìgan, kí là ń kó lọ, kí là ń kó tí gbogbo ẹ̀ dẹ̀ di tó dẹ̀ tán gbogbo ẹ̀. Àwọn group admin, àwọn ṣògbò lábàṣà, ẹ máa lọ káàkiri.
Ọ má bínú, àwa ń jẹun ni o.
Mommy coach, my mommy, mommy.
Ah.
Welcome, ma.
Ó irritate me, ó irritate me. Instead ó yẹ ká pẹnu pọ̀ ká bó lè wí, à máa sọ pé ibi tó nìkan fi nǹkan ẹ̀sìn yẹn kò dáa, kò fi kò sórí ẹ̀ dáadáa. Instead táwọn èèyàn fi ń wá fún bàbá, kí là wá fún bàbá fún? Kí ni tí interest government nínú ọ̀rọ̀ yìí? Ṣé government ló bí Mohbad ni àbí Lagos State ni? Ọmọ Lagos, ìjọ tí mo sì wò, tí mo sì wò láàtọ̀, ọmọ Èkìtì ni Mohbad. Kọ́ fi bàbá sílẹ̀, let him do the thing. Òun ló pè fún DNA. Let him do it with his own terms and conditions. Leave him alone, let him breathe. Ṣé ẹ fẹ́ pa á ni? Tó bá ti ṣe bẹ́ẹ̀, kán jẹ́ kí gbogbo masses ká kúkú gbé bàbá yẹn, ká gbé kọ́ wọn lọ́rùn. If anything should happen to him, tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ sí now or whatever, ọrùn wọn ló wà, àti látòrí government, gbogbo wọn pátápátá, àti Gucci, all of you. Torí ó irritate mi. Ọ̀tọ̀ ní nǹkan tá a bá wọlé, ọ̀tọ̀ ní nǹkan tí gbogbo àwọn èèyàn ṣe káàkiri. Ibi tó yẹ ká ti wá, ibi tó yẹ ká ti fúnra nìyẹn pé these people ìsídà kan ti fún yín lédì àbí ká ti lọ gbowó. Mo dẹ̀ ń sọ, ìwọ tó bá wọlé, tó wọlé eré, tó lọ ń gbowó, tó lọ ń gbowó gbàkúgbà, you are only poisoning your generation. That is just it. Tí mi bá ní nǹkan tí mo fẹ́ sọ, tó bá ti kù, you won't see me. Tó bá ti ń búyàn, kò sí kan tó kàn mí. Ìfọ̀ àbọ̀ bá bú mi gan, ṣé mi tí mi ò èmi tí mi ṣé mi bá ti bá mi mo ti pa TikTok òbí síbi ọ̀rọ̀ tí bá dẹ̀ gbọ́ kì í dùn yàn, kì í dùn mí.
Sẹ́yìn tí ẹ bá ń wo ibì kankan ní mummy.
Ó sọ̀rọ̀ ni.
Ẹ̀yin àti mummy coach wáyé dọ́gba bàjẹ́ bàjẹ́ wà láyé. Ẹ̀yin àti mummy coach.
Nǹkan tí mi bá ti gbọ́ kò ń dùn mí. Tí mi bá ti gbọ́ kò ń dùn mí. Tí bá ti gbọ́.
Mummy coach ní ṣé mo mọ̀ bóyá ó ń bú mi ni.
That is just it. Mo ti ẹnìkan ti post kinní kan sí mi rí, téyìn kan sọ pé ẹ kìnìún ìdá ẹnìkan àbẹ́nìkan ó mọ̀ pé nínú ìdù ẹnìkan lọ́wọ́, ó nínú ìdù ẹnìyẹn dẹ̀ ní ara àwọn àgbàlagbà táwọn èèyàn rò pé èèyàn gidi ni wọ́n. Mo kàn rẹ́rìn-ín because epo ni mo rò, oníyanjú má bà tèmi jẹ́. Yes, epo ni mo rù oníyan. Justice là ń wá. Báwo ni justice ṣe di pé ká dẹ̀ bẹ̀rẹ̀ sí máa káwọn èèyàn máa ṣe rádaràdá kiri? Ẹlòmíì, àwọn ọmọ ẹ̀gán wọn lè wọ TikTok because of what he or she is doing. Ẹlòmíì, family ẹ̀ ò lè wọ TikTok. Kí la bá wá? Where is the first love? Kí nìkan tó gbé wa wá síbí yìí? Ṣé torí owó ló torí wá ni, àbí torí pé wọ́n sì tìyàn kan afẹ́jà fún? That is nǹkan tẹ̀mí bá wá síbí nìyẹn. And any other thing aside that, I'm not, mi ò bá yàn ṣe. That is just it. Thank you very much, everybody. Justice in DNA yẹn o is the deal, is the deal. DNA is the deal and is a go. Wọ́n tètè gbọ́.
Mommy, thank you.
Kò dẹ̀ sẹ́ tá gàgì bàbá láti ṣe. Thank you very much, ọmọ success.
Mommy Bọ́túnbọ́lá, thank you, God bless you. I would like to add little nínú nǹkan tẹ́ sọ. In the sense that bẹ́ẹ̀ mi ṣe wò ó, I was like, ah, kí bàbá tún fún wọn ní kí lorúkọ ẹ̀ audacity láti lọ ṣe DNA fúnra ara wọn látọwọ́ ara wọn, kí bàbá má gbà. Lèmi ṣe sọ pé kí bàbá gba ojú ọ̀nà Ọlọ́run lọ, ká máa pariwo kí bàbá lọ máa ṣàdúrà, kí bàbá wà dájọ́ Ọlọ́run. Bọ̀ ọ̀rọ̀ tẹ́tí ń sọ lọ nínú ọ̀rọ̀ àgbàlagbà wà láìtàláì, tọmọ kékeré bá gọ̀ ló máa ń wò rọ́gbọ́n mú. Tágbà bá sọ̀rọ̀ mẹ́ta, bọ́rọ̀ mẹ́ta yẹn ṣe kéré tó arọ́gbọ́n mú bẹ̀. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lọ, ẹni kọ́ fún Very Dark Man ní sample tiẹ̀, kọ́ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń tiẹ̀, kọ́ fún Ríyọmí tiẹ̀. Lóòótọ́ ni, tó bá fún oníkálukú ní sample, kò ní jọra wọn. Méjì lè jọra wọn, àwọn tó bá jẹ́ pọ̀ àwọn onírúmọjẹ Kí méjì má jọra wọn, kí mẹ́ta má jọra wọn, ìyẹn máa tún wá da confusion sí dẹ́ pé, ah, báwo ni tàwọn eléyìí ṣe jọra wọn tí tàwọn eléyìí ò ṣe jọra wọn? Ẹ ká gbé lọ síbòmí ká tún lọ ṣe. Nǹkan tí mo sọ yẹn, mi rò bóyá get point yẹn. Mo mọ̀ pé tí wọ́n bá fún Very Dark Man ní sample tiẹ̀, kò ní.
Ọmọ Success.
Yes.
Méjì ni practical máa ń ṣe. Tá a bá ti ṣe ojúlówó, à sọ pé ìkan control experiment. Tá a bá ti ṣe ojúlówó àti ìkan sẹ́gbẹ́ kan, à ní control. Ṣàrí gọ́ọ̀mẹ̀ntì tó ń tọ́jú bolé onílé yìí, they supposed to be the control experiment. Àwọn gangan ló yẹ kí tiwọn jẹ́ kí tiwọn kó jẹ́ control fún nǹkan tí wọ́n fẹ́ lọ ṣe. Kò yẹ kí wọ́n dá sí i. So à ń fi àsìkò yìí àti dédé àwọn time yìí àfi ń sọ fún wọn, tó bá jẹ́ wípé arúmọjẹ òbònà lọ fi gbé nǹkan tí wọ́n kà sórí table tí wọ́n fi kà á, àbí wọ́n gbé bàǹtẹ́ sábẹ́ kán lọ jí o, because it's not gonna work. Kò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀. Thank you.
God bless you. God bless you, ma. Mommy Layo, thank you, ma. I so much appreciate. So we are still on it. We are not going back. Lórí J4M, àjọ máa fà á, ó jọ máa tóra wọn ni. Ìjọba na bàbá born Mohbad himself o. Na bàbá ọlọ́ba born Mohbad o. No be ìjọba born am o. Kò ń ṣọmọ ìjọba o, ọmọ onílùú kọ̀ ni, torí ọmọ Èkó ni. And in the first place, ìgbà tí Mohbad kọ́kọ́ kú, ẹ̀yin lẹni ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni? Kò sí ìkọ̀kọ̀ tó kàn yín bẹ̀. Mi ò dẹ̀ rò bóyá pé àpòjọba bóyá bá wa fi ₦10 sí ọ̀rọ̀ Mohbad, bóyá bá wa hard mọ́ anything tá à ń ṣe. So ẹ fi DNA sílẹ̀ o, ẹ jẹ́ kọ́lọ́mọ ṣe bó ṣe fẹ́ ṣe é. Mr. Rishe, welcome, sir. Mummy Coach, are you ready? Iṣẹ́ ti jẹun tán. Mummy Ìmọ́lẹ̀, Mummy Ìmọ́lẹ̀, Mummy Ìmọ́lẹ̀.
Mummy Coach, Mummy Coach ṣì ń jẹun lọ́wọ́.
Àjíyá.
Sọ̀rọ̀.
Mummy Coach ṣì ń jẹun lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, permit me.
Wà pẹ̀lú wa. Yeah, the host, the commenters and the panelists. My own is that the question I want to ask is that what importance has this government done for Baba since the beginning of this justice for Mohbad? Or what has Baba achieved from this government? Ṣé wọ́n ṣe forensic tí bàbá béèrè ni? Ṣé nígbà tí wọ́n lọ police station fún bàbá ní police report ni? Ṣé up till now, ṣé Wùmí fi medical report fún bàbá tó ní ọmọ pé ẹ gba nǹkan tí doctor sọ pé ó pa ọmọ yín ni o? Ṣé wọ́n arrest àwọn tó wà nulẹ̀ ni? The inconclusive toxicology, how on earth will they now want to say they want to do the DNA for Baba? What have been the achievement? What have been what they have gained for Baba? What have they achieved? So all these are what Baba should be noting down for him not to agree with that their terms and conditions. Tí wọ́n bá fẹ́ káwọn agree sí gbogbo nǹkan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí bàbá kà kalẹ̀ pé èwo lẹ ti ṣe tó yọrí. Àwa sí inquest, wọ́n sọ wípé hospital sọ pé gbé ọmọ wá sí hospital, wọ́n náà ní footage. Ṣé ẹ béèrè fún footage yẹn pé CCTV bọ́ ṣe gbọ́mọ mi débẹ̀? Ṣé ẹ fi hàn mí? Wọ́n náà fún Wùmí medical report kaná fún dòní àárọ̀ yìí. Mo ń pariwo, ẹ ṣe mà, mo ń pariwo ká ẹ ṣe forensic dòní àárọ̀ yìí, ẹ ṣe toxicology, ẹ ló wà inconclusive. Then what is your interest in the DNA? I'm not agreeing to your terms and conditions because you have failed me outrightly. Láti ilẹ̀ lẹ ti fail mi. And this is the last straw that can break the camel's back. I will never allow you to fail me again. If you cannot agree to my terms and conditions, the DNA is better left undone. Simple as ABC. Baba should not be tricked into any DNA tó jẹ́ pé wọ́n á parí tán, wọ́n á kọ̀ bọ́wọ́ bàbá. This government in power, they are wicked, they are evil, they are not human beings. Wọn kì í ṣe ènìyàn, ẹranko játijàti ni wọ́n, àwọn olórí burúkú. Ẹ jọ, kí ni wọ́n fẹ́ gbà ná? Wọ́n ti gbà pé ẹlẹ́ran ara làwọn náà.
Tí a bá ń ronú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí dẹ̀ máa máa fọ́yàn lórí, ó máa máa bíyàn nínú. Kí ni nǹkan tẹ́ ti ṣe fún bàbá ẹ̀ láti 2 years tó ti ń dààmú, tó ń lọ sókè, tó ń lọ sódò? Ẹ̀yin wèrè kọ́dẹ̀ wá kórí social media, bàbá ẹ̀ ní problem yín. Ayé yín ò ní dáa pẹ̀lú bí bàbá Mohbad ṣe jẹ́ problem yín, pẹ̀lú Wùmí tẹ́ ń gbé níjà ẹ̀ ní ṣe oríire. Gọ́ọ̀mẹ̀ntì náà ló máa padà pa yín lágbára Ọlọ́run. Wọ́n ṣe pa Mohbad, bẹ́ẹ̀ náà wọ́n ṣe pa yín náà. Anybody that is supporting Wùmí, gọ́ọ̀mẹ̀ntì ló máa pa yín, ló máa pààrọ̀ yín directly or indirectly. Ṣé ẹlẹ́yà wèrè ni? Mo go over the Facebook náà, tẹ́ bá rí bọ́ tún ṣe ń bú bàbá. Despite all the awareness, despite what VDM do, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ do, still bàbá ẹ̀ náà ní problem wọn. Ẹ béèrè lọ́wọ́ Wùnmí pé why tó fi jẹ́ wípé ọ̀rọ̀ DNA ń di ọ̀rọ̀ kóòtù, tó bá ṣe wípé ejò lọ́wọ́ nú. Wọ́n pa ọkọ ẹ mysteriously, ó dẹ̀ ló nífẹ̀ẹ́ ọkọ yẹn, ó dẹ̀ lóun ló jábàálẹ̀ ẹ. What is the help you want to give to the family? Kí ni nǹkan tó fẹ́ fi ro àwọn family lójú pé wọ́n pa ọkọ wọn? Ṣé kò ṣe nǹkan tó yẹ kó fi ràn wọ́n lọ́wọ́ náà ni pé ẹ gba ọmọ yín, ẹ lọ ṣe DNA? Ọmọ yín ló lọ, ọmọ ọmọ yín ní bàbá, láì tiẹ̀ ṣe pé ó tiẹ̀ sọ pé kí bàbá lọ gba court order tàbí kó máa fún bàbá yẹn wàhálà. Ẹ̀yin olórí burúkú kan wá ń pariwo ọmọ ọmọ Mohbad, ọmọ Liam lọmọ Mohbad, Liam lọmọ. Ṣé ojú ò ti ṣọnà fún yín pé ọmọ àlè lọmọ yìí, ọmọ àlè, ọmọ Gucci? Kí ló dé? Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀, ẹ má pa bàbá yìí náà. What kind of system are we having in Nigeria tó yẹ pé àwọn ìjọba wa ẹ̀, wọn ò ní ojú àánú rárá rárá? Wọ́n ti gbà pé péjọ kan làwọn máa kú. Wùmí, kò síbi tó fẹ́ sá lọ o. You are not running anywhere. Ó dẹ̀ kò sí nǹkan tó dẹ̀ fẹ́ ṣe fún bàbá yìí. Bàbá yìí will stand gidigba. Lọ sọ fáwọn olórí burúkú tẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ àtàwọn gọ́ọ̀mẹ̀ntì tẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ pé you cannot do anything to this man. Tí ẹ bá ti gba terms and conditions bàbá, we are not taking your terms and conditions too, because we know the government is working for you right from the word go. The government has failed baba in all aspects. Tójú gbogbo wa dẹ̀ rí. Ẹ tún wá dé, ẹ tún lẹ́yìn lẹ fẹ́ ṣe DNA. DNA kọ́, and ni. Bàbá, ẹ má gbà ọ́. Present your terms and conditions, stand on it. If they don't want it, state all the reasons why you are not going to engage. Ẹ state all reasons tẹ́ ẹ fi lè gbà, tẹ́ ẹ fi trust wọn mọ́. If they want you to do the DNA, kí wọ́n lọ ṣe forensic, kí wọ́n lọ tún toxicology ṣe, kí inquest wọ́n rí ìjókòó padà. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ ní inquest pátá, kí wọ́n bi Wùmí léèrè báwo Mohbad ṣe kú, gbogbo àwọn tó jáde lóru, gbogbo tí driver sọ, kí gbogbo footage hospital kí wọ́n kó kalẹ̀, kán lọ mú medical report wá. If everything is presented, then baba, you can go ahead with their terms and conditions. If not, baba, thank you.